Àgọ́ Ṣàṣà, Àgọ́ Ṣàṣà, Àgọ́ Ṣàṣà o. Ẹ tún kú déédéé ìwòyí o, gbogbo ọmọ bíbí ìlú Àgọ́ Ṣàṣà àti àlejò tí ń gbé nínú ìlú Àgọ́ Ṣàṣà. Èmi ò ní rólé apá kan dápá kan sí. Mo kí apá kìíní, mo sì tún kí apá kejì. Nínú ọ̀rọ̀ yín náà ni wọ́n ti máa mú ètò mi ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń lé fùrù kọ́kọ́ fùrù kọ́kọ́ mọ́ èmi Àdìtú ọ̀rọ̀ Olódùmarè, nítorí pé mò ń ṣètò àlàáfíà lórí ọ̀rọ̀ ìlú Àgọ́ Ṣàṣà. Àti ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ ṣètò mi, ọba mi aláwòrábí ọba ń san gbogbo yín lẹ́san pátápátá, yóò sì san èmi náà lẹ́san gẹ́gẹ́ bí èrò ọkàn mi sí ìlú Àgọ́ Ṣàṣà. Mo dé nínú ètò mi o, ètò ìlú Àgọ́ Ṣàṣà apá 12. Ẹ dákun, ẹ bá mi wá nǹkan fìdílé. Ọmọ ṣe o, àṣìlá ń wá yọ́nú Olódùmarè ọba. Béèyàn bá ń tọrọ àforíjì lọ́wọ́ Olódùmarè, tó sì ń fẹ́ yọ́nú Olódùmarè, tó sì ṣetán láti fẹ̀yìn dáadáa lẹ̀dọ́mọ, irú onítọ̀hún ò gbọ́dọ̀ máa jẹun kó sì mọ́wọ́ ọmọlàkejì ẹ̀ dání. Kò gbọ́dọ̀ dúró lórí bílùú ọba bàjẹ́ kó bàjẹ́. Mo wí fún yín, alákìísà tó ń jó lóru sí ní o, ilẹ̀ fẹ́ mọ́ lọ́la. Ẹ dákun, ẹ jẹ́ ń sọ̀rọ̀ lórí Triple A níbi tí mo bá apá 11 dé. Ní ṣókí náà ni àtàwọn nǹkan tó ń ṣèṣore fún ìlú Àgọ́ Ṣàṣà tí wọ́n ti kó lọ kúrò láàrin ìlú. Ẹ sì lẹ́ ń fẹ́ dàgbàsókè fún ìlú, ẹ ń fẹ́ lọ síwájú fáwọn ọmọ ìlú. Ẹ yá mi létí yín, ẹ tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ gbọ́rọ̀ lẹ́nu èmi Àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Irọ́ pátápátá gbáà ilẹ̀ ń pa o. Ṣé ẹ mọ̀ túmọ̀ ìlú ọba ni àtòòṣà tẹ́ gbé kúrò láàrin ìlú? Ẹ̀yin ṣe ń torí pé kìlú ó lè máa dàrú lórí ẹnìkan ni, láì mọ̀ pé ń ṣera yín ni. Ọ̀run yábọ̀ ni o, kì í sọ̀rọ̀ ẹnìkan. Ṣe é sì mọ̀ páwọn aláìṣẹ̀lẹ̀ fi ń kó bá? Ṣó ṣẹlẹ̀ rí nínú ìlú Àgọ́ Ṣàṣà kéèyàn mẹ́rin ó sì kú láàrin ọjọ́ kan ṣoṣo? Ẹ wo àwọn ẹni wọ̀nyí, Olódùmarè ọba ó béèrè ẹ̀mí wọn lọ́wọ́ yín. Ẹ dákun, kí ló wá ṣẹlẹ̀ sẹ́ni tẹ́ ẹ ti torí ẹ̀ gbé òòṣà kúrò láàrin ìlú o, àbí tẹ́ ẹ gbé ìlú ọba lọ kúrò láàrin ìlú? Kí ló ṣẹlẹ̀ fẹ́ni tẹ́ ẹ torí ẹ̀ ṣe? Ẹ wá gbé àwọn nǹkan tó yẹ kí wọ́n máa fi ṣàdúrà láàrin ìlú kí ìlú ó lè máa tùbà, kó lè máa túṣẹ́, kájálù nǹkan ibi burúkú kó má máa ṣẹlẹ̀ láàrin ìlú. Ẹ gbé sá lọ sínú ìlú míì. Ìbéèrè ni ó, ẹ dáhùn béèrè mi sọ́kàn ara yín, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ń pa ẹ̀. Ẹni tó Lódùmarè ọba ò bá pa, ẹ̀dá kan ò lè pa. Ohun tí kó wá wa fẹ́ jẹ́ láyé, ohun tá a fẹ́ dà ní dúníyàn, Olódùmarè ọba ó ti kọ́ sátẹ̀lẹ́wọ́ kó wá wa. Bá a ti wáyé páàrí bẹ́ẹ̀ náà là ń rí o. Mọ̀ sọ fún yín, ẹ jẹ́ á máa gbà f'Olódùmarè. Òní la rí yàrá bí ńlọba tó mọ̀la. Bó bá jẹ́yìn odi ìlú ńlẹ̀ yín tẹ́ ṣe léyìí, tẹ́ fẹ́ kí ìlú Àgọ́ Ṣàṣà ó dahoro wà, ẹ bá lọ gbénú ìlú Àgọ́ Ṣàṣà wò, kẹ́ ẹ wá mọ táwọn onílé Àgọ́ Ṣàṣà ó fi yín dá lára. Torí mo mọ̀ pé ẹ̀ ní lè dúró nínú ìlú. Ẹ mọ̀ tún máa ń tẹ́ ẹ ṣe, ṣùgbọ́n àwọn kan tí ọmọ tún mọ̀ ẹ̀, àwọn ni wọ́n ṣọ̀pọ̀tì yín. Ọmọ ṣe o, àwọn aláìṣẹ̀ tí wọ́n ń forí ko ló ń bà mí lọ́kàn jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ àtàwọn ọmọdé inú ìlú, kódà àwọn àgbààgbà lúgàn ò ní mọ tẹ́ fi léyìí ṣe o. Ẹ wá ń fẹ̀kọ́ tanná fún wọn. Ọ̀tọ̀ ní nǹkan tẹ́yìn fòṣà tẹ́ gbé sá lọ tẹ́ lọ rèé fi ṣe. Ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ń sọ fáwọn ọmọ ìlú tí wọn ò mọ̀ tún mọ̀ ẹ̀. Mọ̀ pé ń bá ti wà ń di òòṣà náà, ọ̀nà ni ọmọ púpọ̀ ń pa ẹ̀. Mọ́ sọ àwọn àgbààgbà ìlú mìíràn gan ọmọ tẹ́ fi léyìí ṣe fúnra yín. Ṣe ló dàbí káwọn kan máa fi orí àwọn kan kí wọ́n máa fi ra rí. Wọ́n ó sì máa rò pé fẹ́ẹ́ ìlú náà ń lẹ ní lọ́kàn. Ń ló jẹ́ kẹ́ gbó ṣàlù tí ò gbọ́dọ̀ kúrò láàrin ìlú sá lọ sẹ́yìn odi àti ìlú ọba àtàwọn nǹkan míì. Ẹ ń lọ bọ́ tàbí gbóòṣà tó yẹ kí wọ́n máa bọ́ tàbí tó yẹ kó máa gbé láàrin ìlú, nínú ilé ẹnìkan ṣoṣo, nínú ìlú míì, nínú kọ́ńpàǹdì ẹnìkan ṣoṣo. Ẹ̀yin náà wo nínú ìlú tẹ gbóòṣà náà lọ, ṣèlú náà ò mọ tòrò? Ṣèlú náà ò mọ tòrò jù ló tẹ́ ń pè lágọ̀ọ́ Ṣàṣà lọ? Bí wọ́n ṣe ń ralẹ̀ nínú ìlú tí wọ́n gbóòṣọba lọ yìí, bẹ́ẹ̀ ni wọ́n ń kọ́lé mọ́lé, wọ́n ń ra ọkọ̀ kún ọkọ̀. Àwọn oníṣòwò àtàwọn tí ń tajà àpamọ́wọ́ owó àtàjèrè ọjà ní ń dé bá wọn. Àmọ́ bó o làgọ́ Ṣàṣà tẹ́ ti gbóòṣà yín kú o, bó o ló ṣe rí o, ọmọ ṣe o. Àwọn aráàlú náà sì rò pé fẹ́ àwọn lẹni débẹ̀. Òòṣà gan ò sì tí ì ṣetán pẹ̀lú yín ni o. Òòṣà tẹ́ gbé sá lọ, ẹ má jẹ́ ń tàn yín, ń ṣe press up lọ́wọ́ ni. Ẹ bá mọ́ fẹ̀yìn ọwọ́ yín dáńtẹ́ fojú ọwọ́ yín ṣe láàárọ̀ ọjọ́ yín nù lọ́jọ́ alẹ́. Àmọ̀ràn tèmi nù fún yín o. Ẹni bá létí kọ́ gbọ́n tẹ̀mí ń sọ. Mọ̀ ṣẹnu déédéé síbí láàrin ọ̀hún. Triple A, Honorable Adékúnlé Abdulkabir Akínládé, ọ̀rọ̀ kan yìí o. Ìwé mímọ́ ní bí ìwọ bá ṣe rere, ara kì yóò yá ọ.
Ẹ̀yin honourable, nínú gbogbo làásìgbò tó ṣẹlẹ̀, red light yín ni wọ́n ń rí, red light yín ni wọ́n rí nínú ìlú Àgọ́ Ṣàṣà. Bí wọ́n bá tiẹ̀ ń rí amber light yín tí í ṣe yellow lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ọkàn wọn sì mọ́ balẹ̀ pé àwọn lẹ́ni lẹ́yìn. Ẹ́mbáṣì tí lẹ́ni lẹ́yìn kò ní mú kíkan ọ̀sán. Ẹ gbọ́ ná, bẹ́ẹ̀ bá wà lọ́nà tòótọ́ ni tọwọ́ yín sì mọ́ ní gbogbo àsìkò rògbòdìyàn, wàhálà àti hílàhílo ìlú Àgọ́ Ṣàṣà, kò yẹ kẹ́ ẹ júbà ehoro tàbí kẹ́ ẹ fẹsẹ̀ fẹ́. Sọmọ ìlú Àgọ́ Ṣàṣà ni yín sà. Ẹ̀yin gan ló yẹ kẹ́ ẹ dúró du ẹni tí ọmọ parí aáwọ̀ láàrin apá kìíní àtapá kejì. Ìṣàlọ́ yín fi hàn gbogbo aráyé ilẹ̀ adúláwọ̀, ilẹ̀ káàárọ̀ àjíbí, pàápàá ìlú Àgọ́ Ṣàṣà. Irú ìfẹ́ tẹ́ ní sílùú ìlú bàbá tó bí yín lọ́mọ. Àbírú pàwọ́ gan lẹ́ ń kó nínú ìlú ìyá Ìpókíà láwọn ìlú tẹ́ ẹ ṣèjọba lé lórí. Àṣàgbọ̀pẹ́ sọnọrébù rí. Ṣé ń lọ yẹ kẹ́ wá júbà èròǹgbà tí gbogbo wàhálà ṣẹlẹ̀ bí ọ̀bá ní nǹkan míì tí ń bẹ lẹ́yìn ẹ̀? Àsìkò àtúnṣe sì wá o. Ẹ̀ bá má ba ọjọ́ ọ̀la àwọn ọmọ ológo Àgọ́ Ṣàṣà jẹ́. Èmi ò ní kẹ́nìkan ọmọ ṣe lòdì sí mi o. N ò bẹ̀rù ẹnìkan, àmọ́ mo bẹ̀rù Olódùmarè, ọba tó rán mi níṣẹ́. Ẹnìkan ò sì rán mi níṣẹ́ tí mò ń ṣe bí òṣọba dániwáyé tó ju gbogbo wa lọ, ọba tó ń ṣèdájọ́ àfẹ̀yìn pinran. Gbogbo threatening tí gbogbo yín ń fún mi, ẹ̀yin kọ́ ń lẹ dá mi o, ẹ̀yin sì kọ́ ń lẹ lẹ̀mí ara yín. Kò sẹ́dá kan tó mọlẹ̀ tó fẹ́ mọ́ lọ́la. Ẹ jẹ́ á máa rántí pé igi gbígbẹ a máa dúró nínú igbó, tígi tútù a sì wó lulẹ̀. Mọ́ ṣẹnu déédéé sí bí báyìí ná. Ẹ̀yin olólùfẹ́ mi, àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Bí wọn ò bá relé, aya mi ó sọ, orogún ilé ó sì gbárata. Ẹ̀yin ò ní bá wọn kúkú àjọkú, ẹ sì ní bá wọn kúkú àpalàdọ̀. Ẹ ò ní sọkọnu ó, ẹ ní ṣayanu, bẹ́ẹ̀ náà lẹ ní sọmọnù. Ìran ńlá ní tojú ìyá ẹ̀ kó, ìran kàn ní sí tojú ìyá ẹ̀ wẹ̀wù ẹ̀jẹ̀. Ẹ̀yin kì í ṣe lá, ẹ̀yin sì ṣe kàn. Ẹ ní fọwọ́ yín gbókù ọmọ yín sin láṣẹ Èdùmàrè. Ẹ ní mọ sàárè ọmọ, ẹ ní mọ bójì ọmọ, ẹ ní mọ bójì ọmọ mò ń wíhùn láṣẹ Èdùmàrè. Ojú tẹ fi ń wò mí yìí ò ní di bàìbàì, etí yín ò sì ní di gbọ̀n. Mò ń lọ báyìí, mo sì tún padà bọ̀. Ẹni bá ní kí n mọ́ bọ̀, wà láìtàláì súnmọ́ bí láì mọ̀ ní dé bá ru ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù. Lọ́lá àwọn onílẹ̀ àṣẹ wàá.